Captain, come. The other captain, where is your captain? Captain! Gbé síbẹ̀, gbé síbẹ̀.
Tight wọn ló mú.
Ah, ó Yeah.
tight wọn ló mú. Láti lọ gbá bọ́ọ̀lù yẹn lọ sí tight. Ẹjọ́ nìyẹn kọ́kọ́ ní ẹjọ́.
Eba! Wá ṣeré.
Tight wọn àdàpọ̀. Àwọn yẹn ti rí bọ́ọ̀lù white lọ, tight wọn. Arúgbó wò láti lọ nínú yìí.
Láti ẹ̀mí ọbẹ̀ bọ́ lónìí.
Máa mú ọdún náà, máa mú ọdún náà.
Ẹ mo mú.
Ẹgbẹ́ síwájú ni. Gbogbo ọ̀gá bọ̀ sí yà. Sọ́rí jàre. Olú ẹ̀kọ́ jà yà sí. Disturb ẹ̀, disturb ẹ̀ ẹ̀. Out! Ẹ̀hẹ́n. Out! Goal.
Bíbọ̀ bá lọ lé pẹ̀lú òní mú nǹkan kan o. Bàbá bá lọ sí ìjọba.
Left.
Ẹ jẹ́ fún mi lómi ẹ̀jọ̀. Ẹjọ́ mi omi.
Wọ́n láwọn ọ̀nà nípa.
Ẹjọ́ mi omi omi. Ẹjọ́.
Jẹ́ sórí ṣọ̀tẹ̀ níbi tí wọ́n ti mú kínní àgùdọ̀ rí ń bẹ̀ ṣùgbọ́n.
Láti fi àwọn tó jẹ́ star yẹn bí àwọn tó wá síbí kọ́ba ìlú Jídé náà kọ́ba àwọn tó kù star yẹn la máa gbé sí wọn.
Àwọn náà mo ti ń sáré lé mú wa yìí. Ní ẹ̀dẹ̀ ti wáìdì bóyá wáìdì jù wọn máa gbìyànjú.
Hey! Play on, kò ní play o, ọkùnrin Jídé ò ní play. Wọ́dún wọ́dún wọ́dún. Yéé! Ọdún ò dá.
Ẹgbẹ́ wọn kò lè jì kàbí wọn máa ṣe kọ́ ọ̀run.
Kí ló dé? Kí ni ìṣẹ̀dá ń ṣe? Kí ni ìṣẹ̀dá ń ṣe báyìí? Ó sọ ní basketball. Wàhálà wà.
Ẹgbẹ́ wọn kò lè jì kàbí wọn máa ṣe kọ́ ọ̀run.
Out! Out!
Off, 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 off. Nígbà ìbọn ní fọ́nì o. Off. Ọbẹ̀ gbá bẹ́ẹ̀ ni.
Ẹ jọ now, even though you are covering, dress back out. Tó bá ń gbá.
Ẹ̀fọ́ fíìdì! Ẹ̀fọ́ fíìdì! Ẹ̀fọ́ fíìdì!
Ìjẹ̀ṣà, don't be tired. Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà, don't be tired. Ìjẹ̀ṣà, don't be tired. Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà, don't be tired.
Ah, lọ bá mi fọ́ lé wọn kún wájú yẹn.
Níbo lẹ ti fẹ́ láti?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kó wájú jàre. Mi ò wo ẹ̀yìn, mi ò rí ẹ̀yìn mi.
Kí nìyẹn?
Wọ́n ti lọ. Láíláí.
Wọ́n ní kẹ́ ẹ kó ń bẹ jẹ́ kó kọmíṣánná ẹ jọ.
Ẹ ó kíbà, kárí kíbà.
Free kick, free kick.
Kí ló ń lé wọn mú?
Gba bọ́ọ̀lù owó ẹ̀kọ́ ẹ̀kọ́. Oya, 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 chama. Bàbá penalty ẹ̀ bá.
Ẹ máa play lọ́sàn-án yìí, ẹ máa play lọ́sàn-án.
Mo sọ bẹ́ẹ̀, mo náà lè wọ bẹ̀.
Jẹ́ kó sọ tẹnu wọn ìdí tí bọ́ọ̀ yóò fi wọlé because it's almost the only chance for us to score. I can imagine what you did. Ẹ sọ fún mi.
Ara wọn ń jáde.
Clap for him. Ẹ sọ fún mi bó ṣe lọ láti
Sẹ́rí bọ́ọ̀lù yìí lágbára bọ́ọ̀lù kébì mo wà lójúlẹ̀ wọn ò bí aláya bọ́ọ̀lù náà bọ́ọ̀lù fẹ́ wọlé tán rí mi báyìí ẹ̀rù ń bẹni tó fẹ́ gba ẹ̀rù ń ba bọ́ọ̀lù kan tó fẹ́ wọlé wọ́n kàn ń gbà sígbó ní gbà sígbó gbà sígbó. Ogun pọ̀ ẹ kẹ́ mo bọ́gbọ́ ṣubú wọn ní kó gba báyìí mo náwó fún ni.
Igbó lelérú dá sí ló lò.
Ẹ ibi tí bá ní kó gba ẹ̀bẹ̀ ló máa gbà.
Púpọ̀.
Àwa tẹrùtẹrù ni.
Nísìnyí báyìí, you are here to honor this man. Kí ni nǹkan tẹ̀lé sọ nípa
Ah, bàbá wa Akin Ògúngbè, bàbá dáadáa ni, bàbá àtàtà ni, is a good father to us. Kànga tí wọ́n gbẹ́ òun làwa mú mi ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Bọ̀ àdúrà tá a kàn máa ṣe fún wọn ni pé kọ́lọ́un bá wa tẹ́ wọn sáré bẹ́ẹ̀ kó dẹ̀ dárí ẹ̀ṣẹ̀ wọn jù because wọ́n ṣiṣẹ́ takuntakun gbà.
Èmi náà ti rí pé enjoy football match nígbà èmi náà dẹ̀ rí pé ṣe ní báyìí wọ́n á dùn máìkì fún ẹ sọ fún àwọn èèyàn wa níbi pé kọ́ máa lè ṣe iléeṣẹ́
Ní ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi lọ́kùnrin àti lóbìnrin lọ́mọdé àti lágbàlagbà.
Oyi sì fọlẹ̀ ẹ̀wọ̀n.
Àlàáfíà yọ. Ẹ no no no. Ó yẹ dúró dúró dúró.
Eagle ní kí fi bẹ̀rẹ̀ ní àbí ọ̀pọ̀ wọ̀dà kópa tó ṣe gidi gan ní orí pápá lẹ́nu.
Tó pọ̀ gan Bẹ́ẹ̀ ni.
Kí ló dé?
A jẹ́ kẹ́ mọ̀ pé ìwà lára síbẹ̀síbẹ̀ náà.
Kọ́kọ́ gbà.
Super Eagles gan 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 gan, tó bá wò pé àwọn òṣọmọ ìyá wa mọ́ àná wọn tó mẹ́rin. Èmi ò ẹ wá, èmi ò bá advice Nàìjíríà pé kọjọ tó Ọlọ́run níwọ̀nba ìgbà tó kù yìí, kó jẹ́ káwọn Super Eagles kọ́ lọ jókòó ká bá Mali play. Ọ̀gá mi wà bí 1-5 rèé, ẹjẹ́ lọ bá Mali play. Àná wọn o. Àti ìlérí lọ́nà wọn pa
Pátápátá o, àti lérí bàbá náà pa.
Àti ìlérí bàbá Mali.
Sálẹ̀ àbájẹsà.
Ẹ pẹ̀lẹ́ tí.
Àwa ni ẹ
Owó ẹni pé máàcì èmi ni mo jẹ́ kí wọ́n score. Ṣé báyìí mọ̀ bẹ́ẹ̀? Being a good Christian. Ògùn ò ní bàjẹ́. Ẹ jọ, ṣé Aláké wà nílé?
Ó wà, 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 wà.
Ìkúnlẹ̀ dà.
Ó wà bẹ́ẹ̀, ó sílẹ̀ fẹ́ wọlé.
Ẹ bá mi sọ pé ó ń ṣe dáadáa. Ẹ ó ṣe dáadáa. God will bless you, Ìkúnlẹ̀ Àmọ́sí. Great, great.
Àwọn ti kó bálàjì lọ́wọ́. Àtọ̀. Ẹ ṣe gan ni.
Pẹ̀lẹ́ Alákẹ́, mọ́mí.
Ẹ má mú ọ.
Bàbá kò sọ́kọ́. Bàbá àgbàlagbà.